Ooh, yeah. We wish you happy birthday. Ooh, yeah. Many, many happy returns. Ooh, yeah. We wish you happy birthday. Ooh, yeah. Many, many happy returns.
Ooh, yeah. We wish you happy birthday. Bàbá ṣe bí ọba. Ooh, yeah. Many, many happy return. Bàbá ṣe bí ọba.
Ooh, yeah. We wish you happy birthday. Ooh, yeah. Many, many happy returns.
Ah, òní lọ́jọ́ ìbí Apostle SMO Mustapha. Òní lọ́jọ́ ìbí, ọjọ́ ìbí bàbá ṣe bí ọba. Ọdún tún pé láyé o, àtúnbáyọ̀ fóun rere tó ṣe. Ẹ̀mí ẹ tó ṣọdún yìí, ó máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́lọ́lọ́ o. Àtúbẹ̀ gbé bàbá ga kó o máa ṣàmọ́dún. Ó máa ṣe 70, ó máa ṣe 80 o, ó máa ṣe 100, ó máa ṣe 120 lọ́lọ́lọ́hún. Many happy return. Oh.
Ooh, yeah. We wish you happy birthday. Ooh, yeah.
Bàbá ṣe bí ọba.
Many, many happy returns.
Ọlọ́jọ́ ìbí, happy birthday to you.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Bàbá ṣe bí ọba, happy birthday to you. Eh.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọkọ Eunice mi, happy birthday to you. Eh.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Bàbá Justina mi, Bàbá Bukky, happy birthday to you.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Bàbá Onward mi, Bàbá Precious mi. Eh.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Bàbá Tìrẹ́sà mi, ọmọ wọn ní Ìsànlù, Kogi State.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Aláṣẹ Seed of Christ ilé tó kó eh.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Gbogbo ìjọ Seed of Christ, wọ́n kí bàbá kú oríire.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Gbogbo akọrin ìjọ, wọ́n kí bàbá kú oríire o.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Gbogbo deaconess, deacons, wọ́n kí bàbá kú oríire.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run, wọ́n kí bàbá ṣe bí ọba kú oríire.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún